Níṣẹ́ ni ariwo máa sọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti di méjì báyìí, nítorí pé báwọn kan bó ṣe ń sọ pé òótọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ ló sọ, ní làwọn kan ni wọ́n ń takò ọ̀rọ̀ ọ̀hún, tó sì ti di nǹkan tí ó di àríyànjiyàn láàrin àwọn alágbára àti àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ọ̀rọ̀ wo àti pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Ó mà ní ọ̀rọ̀ tí gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ní ọ̀rọ̀ tí bàbá náà tó sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bó ṣe tú àṣírí Tinubu, tó sì jẹ́ pé níṣe ni àwọn ọmọ Tinubu ní àwọn ọmọlẹ́yìn ẹ̀ tán fẹ́ràn ẹ̀ tán ṣàtìlẹ́yìn fún nínú òṣèlú iná fa ìbínú yọ wípé ìsọkúsọ l'El-Rufai sọ àti pé ọ̀tẹ̀ ní ìpòdù ọ̀yà lọ́rọ̀ ẹ̀, tó sì tún sọ pé bí ò ṣe rí ipò mínísítà gbà lábẹ́ ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìlú sì ń kan á lára tó ń ta á lára tó fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ kiri náà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni El-Rufai sọ? Ní inú ọ̀sẹ̀ tá a wà yìí ní El-Rufai ló máa gba orí tẹlifíṣàn Arise TV lọ. Níbẹ̀ ló sì ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó ti fi ẹ̀sùn ńlá kankan ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀sùn tó fi kan olórí oko orílẹ̀-èdè náà ni pé lóṣooṣù, owó tó tó 100 bílíọ̀nù náírà, ₦100 billion, ìní Tinubu inú ti ń yọ ló máa ń yọ nínú àpò ìjọba àpapọ̀. Olùsì ti ń ṣe léyìí láti bí oṣù 15, 15 months, èyí tó jẹ́ bí ọdún kan àti oṣù 3, láláì gba ìṣe lọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá. Ó ní lábẹ́ òfin, kò sí ẹ̀dá kan, pàápàá ààrẹ, tó láṣẹ láti máa gba owó jáde nínú àpò òṣùwọ̀n Nàìjíríà láì ṣe pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n mọ̀ sí, wọ́n sì fòǹtẹ̀ lù ú. Ó ní níṣe ni wọ́n ń ṣòwò ìbáṣubàṣu. Olówó tí Tinubu ń gbà jáde, ètò ààbò Nàìjíríà ló yẹ kí owó náà kó wà fún un, ṣùgbọ́n dípò eléyìí tó yẹ ká náwó náà sórí ètò ààbò, ó ní ìnákúnà ni wọ́n ná. Ó lè ní kò jẹ́ kí àwọn ológun kí wọ́n ní èròjà àti gbogbo irinṣẹ́ tí wọ́n yóò fi kojú àwọn afẹ̀míṣòfò, tó sì lè léyìí ló jẹ́ kí wọ́n máa fi ẹ̀mí wọn ṣòfò ní ọ̀pọ̀ ọgbà. Ṣá o, bí El-Rufai bó ṣe sọ ọ̀rọ̀ yìí tí ó sì tú àṣírí wípé tó bá jẹ́ pé àwọn aṣòfin wọn mọṣẹ́ wọn ń ṣẹ́ ni, ẹ̀sùn tó yẹ kán ti yọ Tinubu nípò sí òun ni ariwo máa sọ, tí àwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì bẹ̀rẹ̀ sí ní máa fún lésì. Ọ̀pọ̀ wọn ló jẹ́ kó di mọ̀ wípé bí ìrẹsì bá ń pàkúta, kì í ṣe ẹnu oníbàárà ló ti yẹ ká gbọ́. Wọ́n ní El-Rufai tó jẹ́ pé àwọn ọmọ bó ṣe ṣe ìjọba ẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, tó jẹ́ pé bó ṣe ń yọ owó nínú ìjọba àpò ìjọba ìpínlẹ̀ Kaduna láìsí ìmọ̀ sí tàbí òǹtẹ̀ àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin Kaduna, ènìyàn ń wo àwọn ìwà tí ò dáa. Wọn lòun ló wá ń fi ẹ̀sùn kan Tinubu báyìí. Wọ́n ní ipò mínísítà àti Tinubu òfin wọ́n ní ló ká lára tó sì fi ń sọ nǹkan tó ń sọ ẹ̀. Ṣùgbọ́n àwọn míì ò fojú ojú yìí wo ọ̀rọ̀ yìí o. Àwọn míì ṣàtìlẹ́yìn fún El-Rufai. Wọ́n ní gbogbo àwọn ìjọba tó ti kọjá tó ti fẹ̀sùn jẹgúdújẹrá kàn, wọ́n ní bàṣírí iṣẹ́ ọ̀rá máa ń túrè tí wọ́n máa ń dọwọ́ bò mọ́lẹ̀, tí wọ́n ní òṣòótọ́ pé ńgbà tí ìjọba náà bá kúrò nípò ní gbogbo ẹ̀ yóò tó hàn síta. Tó sì ní ó ṣeé ṣe kí El-Rufai kó mọ ohun tó ń sọ, àti pé bí ò bá rí ohun tó ń sọ, kò ní lè jáde pẹ̀lú àyà gbangba bọ́ sórí tẹlifíṣàn láti máa fi irú ẹ̀sùn bẹ́ẹ̀ kan Tinubu.